Èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run mi yé, èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run ayọ̀ wá, èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ o. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run gbogbo ipá àti gbogbo agbára, Ọlọ́run tó fẹ́ wa ju bí a ti fẹ́ra wa lọ, Olúwa gba ìyìn wa. Ọlọ́run alágbára Jésù gba ọpẹ́ wa. Ọlọ́run ayérayé Jésù gba ìyìn wa. Torí pé ẹ̀yin ni Ọlọ́run, torí pé ẹ̀yin ṣe padà, torí pé gbogbo agbára jẹ́ tiyín, torí pé ẹ̀yin jẹ́ èmi ni fún wa. Ọlọ́run ògo ni fún orúkọ yín. A wí pé títí láé la ó máa yìn yín, tá a máa gbé yín ga lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, àwa tí ń gbọ́ mánà ojoojúmọ́, lórúkọ Jésù yóò máa dára fún yín. Ayé yín yóò máa dára, ayé yín yóò máa dùn, ayé yín yóò máa dán. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ ní jẹ́ ìkorò. Lórúkọ Jésù, ìdìbàjẹ́ ò ní wọnú ayé yín. Agbára oore ọ̀fẹ́ Ọlọ́run téèyàn fi gbé ìgbé ayé mímọ́, téèyàn fi wu Ọlọ́run, yóò máa pọ̀ sí nínú ayé yín ni o. Lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe mánà àti ọjọ́ òní, ó là ń rí nínú ìwé Hósíà orí 2 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 23. Hósíà chapter 2 verse 18 to 23. Ó kà báyìí pé ní ọjọ́ náà ni èmi ó fi àwọn ẹranko ìgbẹ́, ní ọjọ́ náà ni èmi ó sì fi àwọn ẹranko ìgbẹ́ àti ẹyẹ ojú ọ̀run àti ohun tí ń rákó lórí ilẹ̀ dá májẹ̀mú fún wọn. Èmi ó sì sẹ́ ọ̀run àti idà àti ogun kúrò nínú ayé. Èmi ó sì mú wọn dùbúlẹ̀ ní àìléwu. Èmi ó sì fẹ́ ọ fún ara mi títí láé. Nítòótọ́, èmi ó sì fẹ́ ọ fún ara mi ní òdodo, ní ìdájọ́ àti ní ìyọ́nú àti ní àánú. Èmi ó tilẹ̀ fẹ́ ọ fún ara mi ní òtítọ́. Ìwọ ó sì mọ Olúwa. Yóò sì ṣe ní ọjọ́ náà, èmi ó dáhùn, èmi ó sì dá àwọn ọ̀run ní òun, wọn ó sì dá ayé lóhùn, ní Olúwa wí. Ilẹ̀ yóò sì dá ọkà àti ọtí wáìnì àti òróró ní ohùn, wọn ó sì dá Jísírẹ́lì ní ohùn. Èmi ó sì gbìn ín fún ara mi lórí ilẹ̀, èmi ó sì ṣàánú fún ẹni tí kò tí ì rí àánú gbà. Èmi ó sì wí fún àwọn tí kì í ṣe ènìyàn mi pé ìwọ ni ènìyàn mi. Òun ó sì wí pé ìwọ ni Ọlọ́run mi. Amen. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí ni ìlérí ìmúbọ̀sípò fún àwọn tó bá yí padà sí Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé níbi tí Ọlọ́run dára dé, ó tún ṣe ìlérí ìmúbọ̀sípò, ìlérí fún gbogbo ẹni tó bá yí padà sí, ẹni tó bá kúrò lọ́dọ̀ èṣù tó wá yí padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó bá kọ èṣù sílẹ̀ tó wá gba Olúwa, tó gbà, tó gbẹ́kẹ̀lé, tó gbà lólúwa, tó tún gbẹ́kẹ̀lé, tó sinmi létí ń tọ̀ lẹ́yìn, ó ti ní ìlérí tọ́lọ́run ṣe fún. Ẹ sì mọ̀ pé Ọlọ́run jẹ́ olótìtọ́ àti olódodo. Ìlérí ìmúbọ̀sípò ó ṣe. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́, ó ní ipò tí Ọlọ́run dá ènìyàn sí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Abala ìkejì, ó ní ìdí ìmúbọ̀sípò fún ènìyàn. Abala ìkẹta, ó ní ìlérí ìmúbọ̀sípò fún ẹni tó bá yí padà sí Olúwa. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ipò tí Ọlọ́run dá ènìyàn sí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, Ọlọ́run dá ènìyàn ní mímọ́. Ọlọ́run ò dá ẹlẹ́ṣẹ̀, èèyàn ló sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́ṣẹ̀. Ènìyàn mímọ́ lọ́lọ́run dá. Ọlọ́run ò dá ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ènìyàn sọ̀rọ̀ ẹ̀ di ẹlẹ́ṣẹ̀. Ipò tọ́lọ́run dá yàn sí, bọ́lọ́run ti dá yàn, Ọlọ́run dá yàn ní ènìyàn mímọ́. Ọlọ́run dá yàn gẹ́gẹ́ bí ọmọ ọmọ sí. Ọlọ́run dá yàn gẹ́gẹ́ bí àlùfáà. Ọlọ́run dá yàn gẹ́gẹ́ bí wòlíì. Ọlọ́run dá yàn gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí ikọ̀ rẹ̀. Ọlọ́run dá yàn gẹ́gẹ́ bí àwòrán àti ìrí rẹ̀. Ọlọ́run dá yàn gẹ́gẹ́ bí aṣojú rẹ̀. Ọlọ́run dá ènìyàn gẹ́gẹ́ bí ọba lẹ́mìí àti ní ara lórí ohun gbogbo. Ipò tọ́lọ́run dá yàn sí nìyẹn, ní mímọ́, ní ọmọ, ní ọba, ní wòlíì, ní àlùfáà, ní ikọ̀, ní ìríjú, ní aṣojú Ọlọ́run. Ipò tọ́lọ́run dá ènìyàn sí nìyẹn. Ipò tọ́lọ́run dá yàn sí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó dá Ádámù àti Éfà ló ti dá wọn, ipò tó dá wọn sínú ẹ̀mí nìyẹn, tó sì ń farahàn nínú ara. Ẹ jẹ́ ká bọ́ sí abala ìkejì. Èyí ni èrèdí ìmúbọ̀sípò fún ènìyàn. Èrèdí ìmúbọ̀sípò, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá sọ pé ìmúbọ̀sípò, nǹkan yẹn á jẹ́ nǹkan yẹn ti sọ ipò tá a fi sínú nìyẹn ni a fi pé ìmúbọ̀sípò. Ìmúbọ̀sípò, kí ni ìdí rẹ̀ tí ìmúbọ̀sípò fi wáyé? Ẹ pé Bíbélì wí pé gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó sì kùnà ògo Ọlọ́run. Ṣé ẹ rí ní kété téèyàn bá ti ṣẹ̀, mo gbàdúrà yìí tẹ́ ẹ ṣe lórúkọ Jésù tẹ́ ẹ fi sọ ògo nù, ẹ ní ṣe é. Tí ní kété téèyàn bá ti ṣẹ̀, nínú nǹkan máa ń ṣe èèyàn nínú ẹ̀mí. Kété téèyàn bá ti ṣẹ̀, èèyàn máa ń kúrò nípò ọmọ, yóò bọ́ sẹ́rú nínú ẹ̀mí. Ní kété téèyàn bá ti ṣẹ̀, ládé máa ń sípò, adé ọba máa ń sípò lórí èèyàn, yóò sì di ẹrú. Ní kété téèyàn bá ti ṣẹ̀ ní tí máa kú òun wòlíì. Ní kété téèyàn bá ti ṣẹ̀, ìní máa sọ ipò àlùfáà nù. Ní kété téèyàn bá ti ṣẹ̀, ìní máa àwòrán Ọlọ́run yóò kúrò. Ní kété tádàmú ṣẹ̀, gbogbo ń tọ́ bọ́ sọnù lọ́wọ́ ẹni. Ní a sọ pé ènìyàn kùnà ògo Ọlọ́run, àwọn ògo tọ́lọ́run dá mọ́, àwọn ipò tọ́lọ́run fi sí. Kété téèyàn bá ti ṣẹ̀, téèyàn bá ti dẹ́ṣẹ̀, bóyá ẹni tó ti gbàgbọ́ tẹ́lẹ̀ tó bá ti ṣẹ̀, tí ò bá tètè ṣe ìrònúpìwàdà, kété tó ti ṣẹ̀ làwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí. Ní kété téèyàn bá ti ṣẹ̀, ní nǹkan kan ti ṣẹlẹ̀ sí, làwọn nǹkan ti máa bọ́ sọnù, làwọn ìṣẹ̀lẹ̀ inú ẹ̀mí ti máa ṣẹlẹ̀ ní kété tí èèyàn bá ti ṣẹ̀, ní kété téèyàn bá ti ṣe ní tí ò dáa. Ìdí rẹ̀ nìyí tí èèyàn fi nílò ìmúbọ̀sípò. Ìdí rẹ̀ nìyí. Nígbà mìíràn téèyàn bá ṣe ní tí ò dára, ó lè má tètè mọ̀, ṣùgbọ́n nínú ẹ̀mí, inú ẹ̀mí, ayé ẹ̀mí rẹ̀ ti ní farapa. Àwọn ẹ̀ṣẹ̀ kan sì tún ń bẹ tó ṣe pé yóò sọ ẹni yẹn di òkú pátápátá ni. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tó ṣe pé yóò mú kó farapa, yóò mú kó gbọgbẹ́, yóò mú kó sọ ipò, àwọn ipò ìsọdọmọ, ipò aláṣẹ tó wà, yóò mú kó sọnù, yóò mú kí adé ó ṣí kúrò lórí ẹ̀, yóò sì mú kí ọ̀pá àṣẹ ó bọ́ kúrò lọ ní ọwọ́ rẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí nìyẹn. Ìdí rẹ̀ tó fi jẹ́ wípé ẹni tó ti ń ṣẹ́gun tí ò lè ṣẹ́gun mọ́ nìyẹn. Ẹni tí àwọn ẹ̀mí òkùnkùn ti ń sá fún tí ò lè sá fún mọ́ nìyẹn. Ní kí téèyàn bá ti dẹ́ṣẹ̀, téèyàn bá ti ṣe ní tínú Ọlọ́run ò dùn sí, téèyàn bá ti fi ara fún ẹ̀ṣẹ̀, ntí mọ́, ntí, ògo tọ́lọ́run dá mọ́ yàn yóò sọnù, ipò tọ́lọ́run fi yàn sí yóò bọ́ sọnù. Èrèdí rẹ̀ nìyẹn tí a fi nílò ìmúbọ̀sípò. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìlérí ìmúbọ̀sípò fún ẹni tó bá yí padà. Láti bọ̀ sípò padà, láti bọ́ sí ipò ikọ̀, ipò ìríjú, ipò ọmọ, láti gba àwòrán Ọlọ́run padà. Ǹtẹ̀ èèyàn nílò ìyípadà, ìrònú pìwàdà tó ga àti fífi ayé yàn fún Olúwa. Tá a bá sọ pé yíyí padà, yíyí padà kúrò lọ́dọ̀ èṣù, yíyí padà kúrò lọ́dọ̀ èṣù sọ́dọ̀ Ọlọ́run, kíkọ̀ èṣù, ìwà èṣù, iṣẹ́ èṣù, ẹ̀mí èṣù, iṣẹ́ èṣù, ìrìnsẹ̀ èṣù sí kíkọ̀ sílẹ̀, gbígbà Jésù. Ẹni tó bá lè ṣe èyí, Jésù lolúwa Ọlọ́run, èyí ó yí padà kúrò lọ́dọ̀ èṣù, yóò wá gba Jésù ni. Ẹ ń bá lè ṣe yìí, ìlérí Ọlọ́run ni wípé òun ó mú kí ẹranko ìgbẹ́ àti ẹran àti gbogbo ẹyẹ ojú ọ̀run kó bá dá májẹ̀mú, wọn ò ní ṣe lòdì sí. Yóò mú kí ọ̀run idà àtogun yóò mú kó dáṣẹ̀ dúró níwájú rẹ̀. Àwọn nǹkan tó sọnù yóò mú ní kó dùbúlẹ̀ láìléwu, yẹn ni pé yóò fún ní sinmi àti fọkànbalẹ̀. Ẹni tó bá yí padà sí Ọlọ́run ní tòótọ́, àwọn ìlérí Ọlọ́run fún nìyí. Yóò mú kí ohun gbogbo tó dá, kó ohun gbogbo tó dá kó máa ṣe, kó máa bá ṣiṣẹ́ pọ̀. Ohun gbogbo tọ́lọ́run dé ò ní ṣe lòdì sí. Yóò dá ogun dúró, gbogbo ìdágìrì ogun, idà ogun, ọwọ́ ogun, ìgbúrò ogun tí ìjọ kẹ́yìn ọbalẹ̀ yóò dá dúró kúrò nínú ayé tiẹ̀. Yóò wà mú kó dùbúlẹ̀ láìléwu. Bẹ́ẹ̀ ni ìlérí Ọlọ́run. Ó ní èmi ó fẹ́ ọ fún ara mi títí láé. Ọlọ́run yóò wá fẹ́, yóò tún sí, yóò tún gbé bí ìgbà téèyàn gbé ń díá níyàwó. Yóò fi àánú bá ṣe. Ó ní èmi ó fẹ́ ọ fún ara mi ní òtítọ́.
Yóò sì mọ̀ pé Olúwa ni Ọlọ́run. Ó ní ní ọjọ́ náà, ó ní èmi ó ní ọjọ́ náà, èmi ó dáhùn, èmi ó dá àwọn ọ̀run lóhùn, wọn ó sì dá ayé lóhùn ní Olúwa wí. Ilẹ̀ yóò dá ọkà àti ọtí wáìnì àti òróró ní òun, wọn ó sì dá Jésírẹ́lì lóhùn. Ń tán sọ ń bẹ̀ yẹn ni wípé nígbà tá a bá pè, ká tó pè gan, Ọlọ́run yóò ti máa dáhùn. Ká tó pè, Ọlọ́run yóò ti máa fọhùn. Àwọn nǹkan tá a bá ń béèrè yóò sì máa jáde wá fún wa. Ní ìlérí Ọlọ́run fún àwọn tó bá yí padà sí Olúwa ni. Ọ̀rọ̀ páwọn wọṣọ funfun à ń fi tùràrí, à ń wẹ̀ lódò kọ́ lélẹ̀. Ọ̀rọ̀ sínsín gbẹ́rẹ́ tàbí páwọn à ń di àmùrè ńkọ́ lélẹ̀ yìí. Ọ̀rọ̀ gbẹ́bọ sóríta kọ́ lélẹ̀. Ọ̀rọ̀ ìyípadà ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé Jésù Kristi ni. Àní Jésù ti Násárẹ́tì, èèyàn ńlá ti gbà nínú rẹ̀ nígbà téèyàn bá yí padà sí ní ìlérí yìí. Ẹ gbọ́, ó ní èmi ó gbìn fún ara mi. Ìyẹn ni pé daddy àti mummy, tẹ́ ẹ bá yí padà sí Ọlọ́run, Ọlọ́run yóò gbìn yín. Nígbà Ọlọ́run bá gbìn yín fúnra rẹ̀, ta ló fẹ́, ta ni bá bá èṣù? Ta ni èṣù tí ó fi wú yín, tí ó fi fà yín tú? Ó lé mi ó ṣàánú fún ẹni tí kò rí àánú gbà. Ìyẹn ẹni tí ò rí àánú gbà tó yí padà ni o, tó yí padà sí Olúwa tó sì gbàgbọ́. Ẹni tí ò rí àánú gbà tí wọ́n wàásù ìyìn rere fún, tó sì gbọ́, tó gbà, tí ò sọ pé ọmọ ọjọ́ mẹ́jọ lòun, tí ò gbéra rẹ̀ ga, tí ò jẹ́ kéṣù ò pa ńláyò, tó yí padà. Ẹni tí ò rí àánú gbà, ó lóun ó ṣàánú fún. Ìyẹn gèfèrí tó gbọ́rọ̀ ìyìn rere tó yí padà, ó lé mi ó ṣàánú fún. Ó lé mi ó wí fún èèyàn tí èsì èèyàn mi tó jẹ́ ìran àjẹbọ, ṣùgbọ́n tó gbọ́ ọ̀rọ̀ èrò ìyìn rere, tó ronúpìwàdà, tó gba Jésù, tó sì gbẹ́kẹ̀lé. Ó ní màá wí fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí èsì èèyàn mi tẹ́lẹ̀ pé ìwọ lèèyàn mi. Òun náà wà wí pé ìwọ ni Ọlọ́run mi. Ẹ wá gbọ́. Bọ́lọ̀ ń bá wa wà fún èèyàn bí èyí, ta ni ó dojú ìjà kọ yàn? Ìlérí ìmúbọ̀sípò nìyẹn. Èèyàn ó padà wá di ọba. Èèyàn ó bọ̀ sípò ọba nínú ẹ̀mí. Èèyàn ó bọ̀ sípò àlùfáà nínú ẹ̀mí. Èèyàn ó bọ̀ sípò ipò wòlíì nínú ẹ̀mí. Èèyàn ó àwòrán Ọlọ́run yóò padà sínú ayé ènìyàn nípasẹ̀ Jésù Kristi. Èèyàn ó bọ̀ sí ipò ikọ̀ àti agbẹnusọ fún Ọlọ́run lórúkọ Jésù. Ó ti dára fún yín. Mo ń gbàdúrà fún yín báyìí. Oore ọ̀fẹ́ láti yí padà pátápátá. Ọ̀yá lórúkọ Jésù, ó yẹ gbà. Bẹ́ẹ̀ tí ní àǹfààní láti gbọ́rọ̀ yìí. Oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ọ̀nà yín, láti kọ gbogbo ohun tí ó dá, gbogbo ìwà èṣù sílẹ̀ lórúkọ Jésù kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ láti gba Jésù gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí lórúkọ Jésù, ó yá, ẹ máa rí gbà, ẹ máa rí gbà. Oore ọ̀fẹ́ láti gbẹ́kẹ̀lé, láti tọ̀ Jésù lẹ́yìn, láti sinmi lé Jésù lórúkọ Jésù kó wọnú ayé yín. Ẹ gbọ́ lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo àbá òkùnkùn lórí yín àgbẹ́sẹ̀lé, ìwé Sátánì àfàyà, ìmọ̀ òkùnkùn lórí yín àsọdì asán láti òwúrọ̀ yìí, ọjọ́ 24 oṣù keje lórúkọ Jésù. Ayé yín gba ìyípadà, ayé yín gba ìyípadà, ayé yín gba ìyípadà. Ẹ wà bákan náà mọ́ o. Ògo ni fún Ọlọ́run. Lónìí yìí lórúkọ Jésù, bí a ti ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun lórúkọ Jésù, ayọ̀ ni fún yín. Gbogbo àwọn ẹ̀tọ́ yín tẹ́ ti pàdánù yóò tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn ẹ̀tọ́ yín tó ti há mọ́ ọwọ́ àwọn èèyàn, wọn ó rìlíìsì ẹ̀ fún yín. Bí mo ti wí ni yóò rí o lórúkọ Jésù. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ni fún yín o. Ọ̀sẹ̀ tí a mú yìí ọ̀sẹ̀ ayọ̀ ni fún yín o. Ọ̀sẹ̀ ire ni fún yín o. Ilẹ̀kùn tó ti tì, ilẹ̀kùn àǹfààní, ilẹ̀kùn rere kó ṣí fún yín. Ẹ ṣòwò, ẹ sì jèrè, ẹ dáwọ́lé nǹkan, ẹ sì yọrí ẹ lórúkọ Jésù. Àṣẹ mú, àṣẹ gàn lórúkọ Jésù. Gbogbo aláàbí tẹ́ ti lá àyídànù lórúkọ Jésù. Èrò bí àsọdàsán, gbogbo agbára àlàkálẹ̀, èròkèrò, ìmọ̀ ibi lórí yín agbẹ́sẹ̀lé o. Ó ti rí bẹ́ẹ̀. Ayé yín gba ìtúsílẹ̀, ẹ ti bọ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín.